Ó jẹ́ ìsìn onírẹ̀lẹ̀ bí àwọn òjíṣẹ́ Ọlọ́run àti àwọn ìjọ ṣe darapọ̀ mọ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú Ẹ̀gbá àti káàkiri ilẹ̀ Nàìjíríà láti bu ọlá ìkẹyìn fún olóògbé Àlàbá Lawson tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Rere, tí ó ti kó ipa ribiribi nínú ayé kí ó tó darapọ̀ mọ́ àwọn tí ológo tó wà lọ́run. Primate ìjọ Áfíríkà ẹni ọ̀wọ̀ jùlọ Julius Abbey ni ó rán àwọn olùjọ́sìn létí wípé ikú ni òpin gbogbo ẹ̀dá, ẹ̀dá sì gbọ́dọ̀ pinnu irú ìgbẹ̀yìn wo ni òun fẹ́ ní ní ọjọ́ ìdájọ́. Pẹ̀lú ọkàn tí ó kún fún ọgbẹ́ fún ìpàdánù erin ńlá tí ó lọ nígbó tó tún jẹ́ ìyá rere tí ó ní ọkàn wúrà, àwọn ìjọ, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti àwọn ẹgbẹẹgbẹ́ ni wọ́n ṣe ìmọrírì ipa ribiribi olóògbé náà pẹ̀lú orin àti ewì.
Àìmọye ní àìmọye ènìyàn kì í sì ń ṣèrètí ìrẹsì àti ẹran ọdún Kérésìmesì.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún kó tó darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí láti ṣe ìdúpẹ́ ni ó ti fọn rere nípa olóògbé Ìyálóde Àlàbá Lawson. Lẹ́yìn náà ni wọ́n fi eérú fún eérú ni wọ́n sì fi erùpẹ̀ fún erùpẹ̀ ní ọgbà iléèwé Àlàbá Lawson Royal College tó wà ní Kútọ̀, Abẹ́òkúta. Àwọn ọmọ olóògbé náà sọ pé àwọn yóò pàdánù ọ̀pọ̀ ohun ribiribi nínú ìgbé ayé màmá wọn.
Jẹ́mọ̀ tí máa bójú ẹ̀yìn tí máa rí ìyá mi, jẹ́mọ̀ máa ń kì mí láyà, máa ń kì mí lọ́kàn. Lóòótọ́ màmá mi le díẹ̀ o, jẹ́mọ̀, ṣùgbọ́n bí nǹkan ṣe rí ni, bọ́lọ́run ṣe dá wọn ni, jẹ́mọ̀. Ṣùgbọ́n bó ṣe lé yẹn náà lọ́ ṣe máa ń kíyàn láyà, tó ṣe máa ń tìyàn lẹ́yìn. Àti ohun wọn, ohun màmá, lánàá tó ń kọ orin school wọn, On the Hills of Abeokuta. Wọ́n kọ orin yẹn, níṣẹ́ ó bí dàbí pé kí n gbóhùn màmá mi látẹ̀yìn kó gbé orin yẹn bó ṣe máa ń kọ.
Olóògbé Àlàbá Lawson ni ó ti kó ipa ribiribi nínú ìtàn ìgbésí ayé rẹ̀ tó ti kó ipa ológo àti èyí tí ó láàmìlàaka nínú gbogbo ẹ̀ka àjọmọ̀ ènìyàn. Lẹ́kan Àgbọ̀dẹ ni ó ti ń jábọ̀ ìròyìn.